Hello, hello gbogbo ẹ̀yin olólùfẹ́ Comforter. Mo kí wa kú dédé àsìkò yìí. A kú ọjọ́ mẹ́ta àti ìgbà díẹ̀ tí olólùfẹ́ yín Comforter tó ti wá ṣe live lórí afẹ́fẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìlera pípé àti àlàáfíà. Mo fẹ́ lo àkókò yìí láti kí ẹ̀yin olólùfẹ́ mi pé ẹ máa darapọ̀ mọ́ mi lórí YouTube channel. Mo ti ní YouTube channel @Comforter, Comforter YouTube channel. Ẹ lọ sí YouTube, kẹ́ lọ search fún Comforter, ẹ rí mi ń bẹ̀. Olólùfẹ́ yín ti wà lórí YouTube channel. Ẹ máa darapọ̀ mọ́ mi lórí channel yẹn ní ọjọọjọ́ Monday, gbogbo ọjọ́ Monday pátápátá òun la máa máa ṣe ètò lórí YouTube channel. Ètò yẹn là ń pè ní Ó Dùn Ju Ìtàn Lásán Lọ. Ó dùn ju ìtàn lásán lọ, sweeter than ordinary story. Òun la máa máa ṣe lọ́jọọjọ́ Monday lórí ètò yẹn. Ní orí YouTube channel mi, Comforter YouTube channel, ẹ máa rí mi ń bẹ̀. Ẹ lè rí oríṣiríṣi Comforter, but you will see me. Ẹ rí ti tèmi, ẹ rí mi ń bẹ̀. Ẹ máa darapọ̀ mọ́ mi ń bẹ̀. Lẹ́yìn yẹn, ní gbogbo àwọn ọjọ́ láàárín ọ̀sẹ̀ tí àyè bá ti wà, mo máa máa wá sórí afẹ́fẹ́ lórí YouTube láti sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní àyíká wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, àwọn ìṣẹ̀lẹ̀ kàyéfì oríṣiríṣi, èyí tí a lè rí ẹ̀kọ́ kọ́ ń bẹ̀, èyí tí a lè rí ọgbọ́n kọ́ ń bẹ̀. Ọlọ́run má jẹ́ kán ti àwọn ara wa, káwọn èèyàn ti ara tiwa kọ́gbọ́n. Ẹ̀hẹn, káwa náà lè kọ́gbọ́n lára àwọn nǹkan tá a bá ti rí gẹ́gẹ́ bá ṣe rí lọ́wọ́lọ́wọ́. Oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ nípa ìdílé, òun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí afẹ́fẹ́ tá à ń rí. A ti rí ti àwọn Ọ̀kanlọ́mọ àti Alhaja Kudi tó ṣẹlẹ̀. Mi ò ní oore ọ̀fẹ́ láti ṣe live ní gbogbo àkókò yẹn. Bẹ́ẹ̀ náà la tún ti rí ọ̀rọ̀ àwọn ọ̀gá ọlọ́pàá tó náà mú ìyàwó àti ìyàwó àtọkọ tí wọ́n ṣera wọn báṣubàṣu. Ọ̀rọ̀ ìdílé lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí ó ń ṣẹlẹ̀ káàkiri tí ìdílé ń dàrú, tí ìdílé ń túká. Oore ọ̀fẹ́ tọ́lọ́run dẹ̀ fún àwa láti sọ̀rọ̀, oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa láti lo ẹnu wa láti sọ̀rọ̀, ká lè pe àwọn èèyàn sí àkíyèsí, ká lè ta àwọn èèyàn jí, ìtanijí, láti ta àwọn ènìyàn jí, láti dìde, láti gbọ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ kí wọ́n lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀, káwọn náà má lọ ṣubú sínú irú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Òun leléyìí tí a fi ń jáde, tá a fi ń sọ̀rọ̀. Ọlọ́run ló fún wa lóore ọ̀fẹ́ yẹn, a sì gbọdọ̀ lò ó bólúwa ti fẹ́ ká lò ó. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀, ẹ wo ìṣẹ̀lẹ̀ ìpànìyàn bó ṣe pọ̀ lóde lénìí, àwọn ọ̀dọ́ wa wọ́n ń wá owó òjijì. Ẹ wo ìṣẹ̀lẹ̀ nípa àáfà tó ṣẹlẹ̀ ní lọ́ọ́lọ́ yìí tó mú arábìnrin tó pè, tó bá dọ̀rẹ́ lórí afẹ́fẹ́, tó pè lórí ago, tó sì kún sí wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ wo irú yẹn náà, àáfà ló pe rẹ̀. Wọ́n ń fi ẹ̀sìn, wọ́n fi ń bojú. Bẹ́ẹ̀ náà ló wà nínú ẹ̀sìn Krìstẹ́nì o, kì í ṣe ẹ̀sìn Mùsùlùmí nìkan. Bẹ́ẹ̀ náà ló wà nínú ẹ̀sìn ìbílẹ̀. Ẹ tí ẹ jẹ́ ń fi hàn yín. Ẹlẹ́sìn ìbílẹ̀ kan lọ́ọ́lọ́ yìí náà ni mo rí fídíò yẹn. Ẹnìkan sọ fún mi wípé ẹni tó lọ mú ọmọ àǹtí ẹ̀ tó mú lọ sílé oníṣègùn láti lọ fi ṣètùtù ọlà. Oníṣègùn yẹn ṣe ohun tó dáa púpọ̀, ó sì pe àwọn ọlọ́pàá fún ẹni yẹn. Ṣé ẹ rí pé ó ṣe dáadáa? Ẹlẹ́sìn ìbílẹ̀ ṣá ni, ó ṣe dáadáa torí pé òun ò fi tiẹ̀ kó fi ṣe ìkà. Gbogbo àwọn nǹkan báì báì, àwọn ìtàn báì báì tá a bá ti rí, òun la máa máa gbé wá. A máa gbé àwọn ọ̀rọ̀ Ọlọ́run yẹ̀wò, a ó sì máa gbé sí ẹ̀gbẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún wa. Ó ní mo ṣe pé ní ó dùn ju ìtàn lásán lọ. Sweeter than ordinary story. Ẹ jẹ́ kí a máa bá mi ká lọ lórí àwọn ètò yẹn ní ọjọọjọ́ Ajé àti láàárín ọ̀sẹ̀ tí ààyè bá ti wà fún wa. A ó máa ṣe ètò lórí YouTube channel, Comforter YouTube channel. A máa máa ṣe ètò ńbẹ̀. Inú mi á dùn tí ẹ bá lè máa darapọ̀ mọ́ mi. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá wá rí fídíò yìí, ẹ ṣèrànlọ́wọ́ fún mi. Ẹ bá mi share ẹ̀ káàkiri. Ẹ bá mi share ẹ̀. Ẹ bá mi jẹ́ kí àwọn èèyàn rí, kán lè mọ̀ pé Comforter Ó ti wà lórí YouTube channel láti máa tẹ̀lé wa, láti máa subscribe. Inú mi máa dùn tẹ́ bá bá mi subscribe sí orí YouTube channel yìí. Ẹ bá mi subscribe, ẹ ràn mí lọ́wọ́ láti ṣe lé. Ọlọ́run Elédùmarè kò ní fi ẹ̀yin náà sílẹ̀, á máa ràn yín lọ́wọ́. Ohun kejì tí mo fẹ́ sọ ni pé, àbí ohun kẹta tí mo fẹ́ sọ ni wípé, ó ti sápá mi lórí o. Ohun ẹ̀kẹta tí mo fẹ́ sọ lórí YouTube channel yìí, òun ni pé gbogbo nǹkan tí a bá ń ṣe, a máa máa gbé sí orí Facebook, sórí Facebook wa, a máa máa gbé síbẹ̀. A máa máa gbé sí orí Facebook wa, Comforter Facebook page, ẹ máa máa rí ńbẹ̀, àti Comforter profile, ìyẹn ni Comfort Olúbùnmi Àjàó. Ẹ máa máa rí gbogbo nǹkan tá a bá ti ṣe lórí YouTube yìí, a máa máa gbé síbẹ̀, ẹ máa rí ńbẹ̀. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tí ẹ bá rí fídíò yìí, ẹ bá mi subscribe, ẹ bá mi subscribe, ẹ fìfẹ́ Ọlọ́run ṣe, ẹ sì rí i pé dídára ni Olúwa. Gbogbo nǹkan tí mo ti ń sọ látẹ̀ẹ̀kan ní Yorùbá, màá wá sọ ní fẹ́rẹ́fìtì náà kẹ́ ẹ gbọ́, nítorí àwọn tí ò ṣaláì gbóyìnbó. Because of those people that do not understand Yoruba, I will say whatever I've been saying since in English also. I welcome all lovers of Comforter onto this platform, on this YouTube channel. I have Facebook page that is called Comforter. At the same time, my YouTube channel is also Comforter. So I will love everyone that come across my video to subscribe to this YouTube channel. I will love you to subscribe, and I will love you to share my video all over so that people will see it and they will subscribe. Help me to do this. Support me with this. God Almighty will also support you in whatever you are doing, in all your life endeavors. God will support you. Love, comment, and share always. And what we'll be doing on this channel, on every Monday, we have a program called Sweeter Than Ordinary Story. Sweeter Than Ordinary Story. That is what will be the program, the name of the program. That is what the program called. That will be coming up on every Monday on this channel, on this YouTube channel. Please be always ready to join us whenever we are live. But that Monday is sure we'll be having the show, the program Sweeter Than the Ordinary Story on this program. And the program is all about what is happening throughout the world. What is happening throughout the world. The news that we think we can bring to you people so that you can hear, you can watch, you can see, and learn from it. We don't want you to be a victim before you learn. It is not good to be a victim before you learn. So whenever we see any story that we have to bring here, we will talk about it and we will share experience about it, and people will learn so that you don't become a victim. At the same time, you know, there are a lot of things that are going on right now in the town. You know, some people, in the name of religion, they are using people for rituals to make money, which is not good. We see one alfa recently from Ilorin that called a lady and used her, cut her into pieces to make money. We don't want that to happen in our society, in our community. Oh, so that is why we are here to alert you, to give you awareness on those things that are happening. At the same time, it also happened in Christianity also. Some Christians, in the name of Christian, they use people to do some rituals. Some people, they will deceive them and get all their properties. We don't want that to happen in our community. That is why we are using our voice to talk on those issues. Anything that we think we have to hear about, that we think we have to give you an update about, we will come here and share it. And this, what we are doing on this YouTube channel, we will be posting them on our Facebook page also. So for you people to know that we are live, we'll be live on Mondays on YouTube, and any other day of the week that we are available, will be live, and also on our Facebook page. Bear with us, join us always. I would love you to share, comment, and like, and help us invite people to join us. We believe that we can do this together. I cannot do it alone.
We can do it together if you can support with your time, your data, and everything. And I believe God will help you. God will bless you to do this in the name of Jesus. And don't forget, the word of God is sweeter than any story. Than any story that anybody can bring to you. The word of God is sweeter. The word of God, the Bible, is sweeter than any story. So we'll be looking into some stories from the Bible and put them beside the story of life that we are experiencing now. God will help us in Jesus' name. Look at that, the policeman with the wife that happened recently. Both of them take put them, they take their life unexpectedly or suddenly because of misunderstanding that happens in their marriage. They could not handle it, and that led them into where they don't want to go. Where will their children be now? They leave their children for other family members to take care of. How is that possible? How is that easy to do? Let us come here and learn. God help you and help me too. Thank you, and I will be expecting you anytime I'm on live on this channel. Help me to share this. Help me share. Kindly share for me. God will help you. God will help me. Goodbye.